Nǹkan tí mo kàn rí nínú, torí òun gan kọ ewì kan tó kọ orin tí wọ́n ń lò lórí kinní, ó rí bí ẹni pé nǹkan yẹn ó ti mọ̀ pé nǹkan yẹn máa ṣẹlẹ̀. Orúkọ tèmi ni Olóyè Ifáyẹmí Ẹlẹ́bùìbọn, Àràbà Awo ìlú Òṣogbo. Ìlú Amẹ́ríkà ni mo wà, Atlanta, Georgia ni mo wà. Ọmọkùnrin kan tá à ń pè ní ara àwọn tí wọ́n jọ máa ń ṣe iṣẹ́, producer, òun ló pè mí. Ó jẹ́ alẹ́ ní ọ̀dọ̀ wa, mi ò mọ àsìkò tó jẹ́ ní ọ̀dọ̀ wọn níbí. Ó bà mí lẹ́rù. Ó kàn déédéé pè mí pé Murphy Àfọlábí ti kú. Mo sì sọ fóònù lẹ̀ pẹ̀. Bá fi gbà àwọn ọmọ wọn pé kí ló dé, mo ní àwọn ní Murphy kú. Ló bá tún wá pè mí padà. Wọ́n ṣàlàyé pé àwọn fẹ́ gbé òkú rẹ̀ lọ sóṣogbo. Mo ní kẹ́ ẹ tó gbé lọ sóṣogbo, ẹ kọ́kọ́ lọ gbé sí mọ́túárì náà. Ẹ wá béèyàn méjì ni, kẹ́ ẹ wá ṣẹ̀ lọ Òṣogbo, kẹ́ ẹ wo ibi tí ẹ bá mú táwọn mọ̀lẹ́bí bá sọ pé ibi tí wọ́n sìnkú ẹ̀ sí ní o, kẹ́ ẹ béèrè ibi tí wọ́n bá fẹ́ sìnkú. Ó bá lọ dà, ó lóun ó pè mí padà. Ìgbà tó pẹ́ ló tún pè mí padà wípé báwo ni wọ́n ṣe máa sìnkú ẹ̀ nílànà ìbílẹ̀. Mo tó bá pé máa sìnkú ẹ̀ ní tìlànà ìbílẹ̀, máa pe àwọn èèyàn. Èmi ò sí nílé o, Amẹ́ríkà ni mo wà. Tí ẹ bá jẹ́ pé ẹ ti ṣètò tán láti Èkó kẹ́ ẹ tó lọ Òṣogbo, àwọn tó wà ní temple àtàwọn ọmọ awo tí wọ́n ó ṣe ìsìnkú rẹ̀, màá ti pè wọ́n. Mo dẹ̀ fóun náà ní nọ́mbà ẹni Fáníyì Àgbọ̀ngbọ̀n, ẹni tó jẹ́ Àgbọ̀ngbọ̀n níbí, pé kó pe gbogbo àwọn èèyàn, nǹkan báyìí báyìí ṣẹlẹ̀ o, torí bàbá rẹ̀ Àràbà Ìjẹta ni. So ló wá tó pè mí padà wípé kò dájú pé àwọn máa lọ Òṣogbo mọ́ o, ilé rẹ̀ tó ń kọ́ ní Èkó pé kò tíì parí ilé yẹn, pé ibẹ̀ ni àwọn ló dà. Ikú ẹ̀ ti bá mi nìyẹn. Bí ó ṣe jẹ́ gan ni wípé Murphy Àfọlábí, bàbá tó bí bàbá ẹ̀ ní Fábùnmi Àfọlábí, bàbá ẹ̀ ló jẹ́ Àràbà Ìjẹta. Oyè tí mo jẹ, bàbá ẹ̀ ló jẹ́. Bàbá ẹ̀ jẹ́ kan nínú àwọn àgbà awo. Nígbà tí bàbá yẹn fẹ́ jẹ oyè, Ọlọ́run lò mí bí èròjà láti ran bàbá yẹn lọ́wọ́ láti ṣùgbà wọn kí wọ́n fi lè dé ipò tí wọ́n fẹ́ dé nígbà náà. Eléyìí ló mú kí àjọṣepọ̀ wà láàrin èmi àti bàbá yẹn. Kì í ṣe bàbá rẹ̀ ló kọ́ mi nífá, kì í ṣọ̀dọ̀ wọn ni mo gbé láti kọ́fá. Ṣùgbọ́n àjọṣepọ̀ wà láàrin wa tó jẹ́ pé nígbà tí Ọlọ́run ti pé kí yẹn kó yanjú, tó bá fẹ́ ṣe nǹkan, wá pè mí, tèmi náà bá fẹ́ ṣe nǹkan, á lọ, á ti di wọléwọ̀de. Murphy Àfọlábí gan fúnra rẹ̀, bàbá ẹ̀ ó fi sí ọ̀dọ̀ babaláwo ní Ọ̀yọ́, Fáníyì Ọmọyẹni, òun ni orúkọ bàbá awo tó kọ́ Murphy nífá. Ọmọ Ọ̀yọ́ ni. Bàbá yẹn ti kọ́ gbé l'Ékòó kó tó wá darí padà sí Ọ̀yọ́. Ọ̀yọ́ ló wà báyìí, ó náà sì wà láyé báyìí. Òun ló kọ́ Murphy Àfọlábí nífá. Kìí ṣèmi ni mo kọ́ nífá. Bàbá rẹ̀ kọ́ ló sì kọ́ mi nífá. Ẹni tó kọ́ èmi nífá, Fáníyì Àjàní, late Àgbọ̀ngbọ̀n Awo Òṣogbo, òun lèmi kọ́ ifá lọ́dọ̀ wọn. Nígbà táwọn BBC wá sÓṣogbo ńbí, mi ì mọ ibi tí wọ́n ti rí ìròyìn ẹni tó sọ fún wọn pé èmi ni mo kọ́ ńfá, bàbá ẹ̀ ló sì kọ́ èmi. Èmi náà rí kinní yẹn lórí móhùnmáwòrán, mo rí pé àṣìṣe wà níbi ìròyìn tí àwọn ẹni yìí gbé. Kìí ṣèmi ni mo kọ́ ńfá, bàbá awo rẹ̀ ní Fáníyì Ọmọyẹni. Èmi ni èmi sì jẹ́ alábòójútó fún bàbá yẹn tó fi jẹ oyè Àràbà nígbà yẹn.
Fàájì, ó wuyì gan, ó sì lẹ́kọ̀ọ́ àgbà bàbá dáadáa ni. Murphy Àfọlábí gan fúnra ẹ̀, nígbà tí mò ń ṣe Ifá Olókun Asọ̀rọ̀dayọ̀, ó jẹ́ ìkan nínú ara àwọn ọmọdé, àwọn ọmọ ó wà ní kéékèèké ńgbà yẹn tó náà ó máa wá ń wòran, ó sì fi ìfẹ́ hàn. Tẹ́ bá ti fẹ́ gbé kinní kan, á ti gbé. Bá ti fẹ́, ó ti fi hàn pé kinní yẹn wà ní bẹ́ẹ̀ bá wá kinní kan á ti gbogbo ìgbà ló máa ń. Òun náà sọ nínú àwọn ìbéèrè tó ń bi léèrè pé ibi ọ̀dọ̀ mi nígbà tí mò ń ṣe Ifá Olókun lòun ti ní inspiration, ìfẹ́ pé èmi náà ṣe irú kinní yìí, èmi náà sì fẹ́ ṣe irú nǹkan báyìí o. Ẹ̀yìn ìgbà tí ó kúrò ní Òṣogbo ló lọ sékòó. Bàbá awo rẹ̀ náà wà lẹ́kọ̀ọ́ ńgbà yẹn. Ìgbà tó kúrò ńbẹ̀ ló lọ sọ́dọ̀ Dágunró. Ibi Dágunró yẹn ló ti wá ń rí ààyè máa bá wọn ṣe tíátà dáadáa, tó fi di pé òun náà dá tiẹ̀ sílẹ̀. Bí ọ̀rọ̀ ṣe rí nìyẹn. So ó sì jẹ́ ọmọ dáadáa, ó jẹ́ ọmọ tó nírẹ̀lẹ̀. So àánú rẹ̀ ṣe mí púpọ̀ torí pé ó fi ẹsẹ̀ lé ẹsẹ̀ àwọn nǹkan ìbílẹ̀ tí àwa náà ń gbèrò pé kó má parẹ́ tí à ń ṣe. Ṣùgbọ́n bí wọ́n ṣe téèyàn bá pè lá torí ẹni tí ò bá tí ì dàgbà, tó bá kú níre tàbí tó bá ní òbí tí ìyá wà tí bàbá wà, tó bá kú, àbíkú náà ni, àbíkú àgbà ni wọ́n máa ń pè. So nǹkan tí mo kàn rí nínú, torí òun gan kọ ewì kan tó kọ orin tí wọ́n ń lò lórí kinní, ó rí bí ẹni pé nǹkan yẹn ó ti mọ̀ pé nǹkan yẹn máa ṣẹlẹ̀. Ó ti yí padà kúrò ní ìlànà ìbílẹ̀, ó ti di onímọ̀le. Èmi ò tiẹ̀ mọ̀ sọ́ di mùsùlùmí. Ṣùgbọ́n tẹ́ ẹ bá wo ewì rẹ̀ kan tó kọ, tó ń sọ pé bíkú bá pagbe tó parọ́ ó ní àti ṣe ń tá a gbọ́dọ̀ ṣe, àti ní tá a gbọ́dọ̀ nà, àti hùwà. Ó ń sọ nínú ewì yẹn níbẹ̀. Ó túmọ̀ sí pé ó regret action láti yí padà sí ìmọ̀le yẹn. Ó sì ń bẹ̀bẹ̀ inú yẹn náà ló ti pẹ́. Ẹ bá níbẹ̀, ẹ bá níbẹ̀ Òdùmarè, ẹ bá níbẹ̀ Òdùmarè. Kì í ṣe rárá, kì í ṣe pé kò dáa o. Kò babaláwo tó kọ́ gan kò fi ṣiṣẹ́ ṣe. Ó kàn ń lo ẹ̀kọ́ ìmọ̀ tó wà nínú Ifá láti fi ṣe tíátà ni. Kì í ṣe pé ó ń dálejò lóhùn, pé ó ń dáfá fún yàn. Kò fi iṣẹ́ awo ṣiṣẹ́ ṣe. Nígbà tí àwọn babaláwo ti gbọ́ wípé ó ti yí padà sí mùsùlùmí, kò sẹ́nì kankan tó jà sí. Nǹkan tó fẹ́ ló ṣe yẹn. Wọ́n tẹ̀ sí wọn, kò síjà ń bẹ̀. Tó bá wùyàn ló lè ṣe, ẹ̀sìn tó bá wùyàn ló lè sìn. Tí ẹ rí àwọn tó ń pọfọ̀, tó ń ṣèkan, ọ̀pọ̀lọpọ̀ wọn, olúkálùkù ló mọ bóun ṣe ń rìnrìn ẹ̀. Kò sí ẹni tó mọ kọ̀rọ̀ ẹnì kọ̀ọ̀kan. Ó ní mo sọ fún nígbà tán bí mi, ẹnìkan tó pè mí láti London, ó ní àwọn onímọ̀lé sọ pé wọn ò ní ṣàdúrà fún pé ta ló mọ ìkọ̀kọ̀ ẹnì kọ̀ọ̀kan. Mo ní lọ wo rẹ́kọ̀dù kan tí mo ṣe ní ó tó bí ọdún 15 báyìí nísìnyí tí mo pè ní "Ta ló mẹni tí ó wọná?" Ẹ lè máa rí èèyàn tí ó máa kírun, tí ó máa lọ ṣọ́ọ̀ṣì, tí ó máa ṣe gbogbo. Kí ni ẹ mọ̀ tó ń ṣe níkọ̀kọ̀? Kí ni ẹ mọ̀ tó ń gbé ìkọ̀kọ̀ ṣe? Lójú ayé àwa ẹ̀dá, á máa rò pé èèyàn re ni. Téèyàn bá wá ń bọgi tó ń bọ̀pẹ̀, tó bá wá dọ́run, tó bá jẹ́ pé inú ẹ̀ mọ́, tó bá wà lọ́wọ́ ọlọ́tún Olódùmarè, kí lẹ ti fẹ́ ṣe? Sọ pé ta ló mẹni tí ó wọná? Babaláwo ń kú, àáfàá ń kú o, ó ní gbàgbọ́ rọrùn. Wọ́n sọ lótìtọ́ o pé náà wà níwàrun, Ọlọ́run ló mẹ́ni tí ó wọ̀nà. Àwọn tí wọ́n ń pọfọ̀, ìkan tẹ́mi kàn rí níbi àwọn tó máa ń pọfọ̀ ni pé ọ̀pọ̀lọpọ̀ ọfọ̀ tí wọ́n ń pè ni ò lọ sójú ọ̀nà nǹkan tí wọ́n fẹ́ ṣe. Wọ́n kàn máa ń mú, wọ́n kàn máa mú mọ́ra wọn, wọ́n kàn ń pè, wọ́n kàn dá pamọ́.
Ọfọ̀ inú rírun wà lọ́tọ̀, ọfọ̀ orí fífọ́ wà, ọfọ̀ kí n má pàdé ibi wà. Àwọn ọ̀sà wà mọ́ wá kó tá da gbogbo ẹ̀ mọ́ra wọn. Nǹkan tẹ́mi rí ní àléébù pẹ̀lú àwọn tó ń pọfọ̀ nìyẹn. Ọ̀pọ̀lọpọ̀ ọfọ̀ téèyàn ń pè, kò sí nǹkan tó léwu ńbẹ̀, torí torí bá ń fọyàn, gbólóhùn tá a pèsè tí ó kù òun, tínú bá ń rùnyàn, wọ́n máa ń fi ọfọ̀ gba ẹ̀bí. Téèyàn bá dákú ní ìsìn, àìfọ̀fọ̀ jí. Téèyàn bá ń lọ níbì kan tí èèyàn rí pé orí èèyàn, ayé ìgbà tá a máa ń fẹsẹ̀ rìn tí mọ́tò ọ̀pọ̀, tẹ bá ń rìn níbi ẹ̀ débi kan báyìí, orí yóò wú jẹ́ẹ̀n, àwọn wín lè máa kọjá, àbí òkú, àbí kẹ́ ẹ rìn pàdé òkú, kẹ́ ẹ mọ̀mọ̀ kó kú lẹ́mọ̀ lẹ́ pàdé lójú ọ̀nà, orí ó wú, orí ọ̀wá dàbí pé orí mẹ́ta lèèyàn gbé kárí. Àwọn gbólóhùn téèyàn lè máa pè láti máa lé àwọn ègbúrú, àwọn ajogun wọ̀nyí, kò sí nǹkan tó burú níbi ọfọ̀ pípè. Ìtí mo kàn rí pẹ̀lú àwọn tó ń pọfọ̀ ni pé wọn ò pe ọfọ̀ lójú ọ̀nà gangan, wọ́n kàn ń dàrú mọ́ra wọn ni. Gbogbo àwọn tó ń pọfọ̀ àti gbá àtàwo wọn, kò sí èyí tó mọ ọfọ̀ tó lọ géere lójú nǹkan tí wọ́n fẹ́ ṣe gan. Wọ́n kàn máa pè ń pè káwọn ó wí nǹkan káì, tó sì jẹ́ pé òfurufú gbádá ni tẹ́mi rí ń bẹ̀ nìyẹn. Kálukú lọ́mọ tó ń fi ń ṣọ́ra òun, kálukú lọ́mọ ọ̀nà tó ń rìn, ọ̀nà tó bá sì wù kálukú ló lè rìn. Bóyá nílànà tìbílẹ̀ wa, nǹkan kan tí àwa tó mo kàn fẹ́ kó yé àwọn ẹlẹ́sìn mùsùlùmí àbí ẹlẹ́sìn Christian tó wà ní ọ̀dọ̀ kí wọ́n tó mú mùsùlùmí dé ní Yorùbá ti ní ọ̀nà tó ń gbà gbé ìgbésí ayé wọn tí Olódùmarè ló sì fún ọ lọ́nà yìí. Kí Christian àti Islam tó dé dáa ti mọ gbogbo ọ̀nà tí kìí ṣe pé ẹ̀sìn méjèèjì yẹn ló ṣẹ̀ wá kọ́ wa pé ní tíjọ́ Olódùmarè ni. Àti mọ Olódùmarè, a sì mọ̀nà tá à ń gbẹ́. Ó ní òun ni elétí igba ó lé kan. Tó bá jẹ́ pé ẹ̀sìn kan ṣoṣo l'Olódùmarè fẹ́ ká máa ṣe, ṣé kò lágbára rẹ̀ pé a gbọ́dọ̀ ṣẹ̀sìn míì? Tó bá jẹ́ pé Islam ni ẹ pé ká mọ̀, kí ló dé tí Christian wá? Fúnra Olódùmarè ló dá orílẹ̀-èdè kọ̀ọ̀kan, ó sì fún wọn ní ẹ̀sìn, àṣà, èdè, ọ̀nà tá a máa gbà fi sìn ín. Nílẹ̀ ti Lárúbáwá, Muhammadu ni wọ́n gbé kalẹ̀. Nílẹ̀ ti Ísírẹ́lì, wọ́n gbé Jésù kalẹ̀. Nílẹ̀ ti adúláwọ̀ ń bí, Ọ̀rúnmìlà náà fún wa. À ń lòjíṣẹ́ Olódùmarè. Wọ́n máa bú àwọn tó ń ṣe ìṣẹ̀ṣe wa lólórìṣà ni wọ́n. Gbogbo wa lólórìṣà. Kírísítẹ́nì olórìṣà ni, Muslim olórìṣà ni, àwọn oníṣẹ̀ṣe olórìṣà ni wọ́n. Nínú Ifá, Ifá ní Ọ̀rúnmìlà wí èèyàn ní dòrìṣà, èmi náà wí èèyàn ní dòrìṣà bára Àgbọnnìrègún. Ọ̀rúnmìlà ní Ògún tẹ́ ẹ rí un, ó lè èèyàn ni, ó nígbà tó gbọ́n tó lágbára ni wọ́n fi ń bọ́. Ọ̀rúnmìlà wí èèyàn ní dòrìṣà, èmi náà wí èèyàn ní dòrìṣà bára Àgbọnnìrègún. Ó ní Ọbàtálá tẹ́ ẹ rí, ó lè èèyàn ní, ó nígbà tó gbọ́n tó lágbára, ó lóun ni wọ́n fi ń bọ́. Ǹjẹ́ ẹni tó gbọ́n tó ni wọ́n ń bọ, èèyàn ní dòrìṣà. Àwọn tí òrìṣà dá, èèyàn tí òrìṣà dá là ń pè lóríṣà. Gbogbo iṣẹ́ àmì, gbogbo iṣẹ́ ìyanu tí Jésù ṣe nínú gbogbo àwọn wòlíì tá a wá rí, ta ló tún ti lè ṣe irú ẹ̀? Téèyàn ti wù kó ṣe ọmọlẹ́yìn Jésù tó kọ́ wa ní Bethlehem, ìlú mi, ojúlé ilé wa, ìrandíran rẹ̀ pé ojú ń bọ̀ ní ìrandíran rẹ̀ wà ń bẹ̀. Ìṣe tí ó yẹ káwọn ẹlẹ́sìn Muslim àti Christian kán mọ́ balẹ̀ Yorùbá jẹ́, kán mọ́ ba àṣà Yorùbá jẹ́. Kí Christian máa ṣe Christian, ayé àlè pé ẹ̀sìn Yorùbá náà ti dé, ó ti lọ òkèèrè nísìn. Òòṣà tí wọ́n ń pé kínní wọ́n ti ń ṣe káàkiri, ẹ̀kọ́ ti dàjòjì ń bẹ̀ yẹn. Bẹ́ẹ̀ náà lẹ̀sìn òkèèrè náà wá sọ́dọ̀ ayé ti lu jára wọn sí nǹkan tó burú ń bẹ̀. Ká jọjọ kéèyàn fọwọ́ kó nífà ó bọfá, kọlọ́sùn bọ̀sùn, kó ń Jésù bọ Jésù, kí Mùsùlùmí ó ṣe tiẹ̀. Kí ni dandandan pé wọn gbọ́dọ̀ sí kan tó wà ń bẹ̀ nìyẹn? Tẹ kò sí bẹ́ẹ̀ ṣe tú òwú funfun tẹ́ ẹ̀ ní bá dúdú ń bẹ̀. So Gbogbo nǹkan tí a ní nílẹ̀ Yorùbá, ó yẹ ká máa kínú wa máa dùn, ká gbé sórí. Tá a bá ti ṣe nǹkan ìbílẹ̀ wa, orílẹ̀-èdè tí ó bá ti máa ṣe tiẹ̀, ìṣeúnṣe ni ó máa ṣe, ìwà oníwà ni ó máa wù. Ẹ wo fún àpẹẹrẹ nísìn, ẹ wo àwọn British, àṣà wọn, ẹ̀sìn àwọn ní wọ́n mú àwọn Anglican, àwọn Anglican tó mú ṣọ́ọ̀ṣì wá sí bí o. Nígbà tí wọ́n ṣe òkú Elizabeth, gbogbo orò tó yẹ kán ṣe ní ẹ̀ ṣe o. Ẹmọ tó tún jẹ́ ọmọ ẹni tó kú, ó ní iye ọjọ́ tó lọ sùn tí òkú ìyá rẹ̀ ká tó sìnkú rẹ̀. Wọn ò pa gbogbo ìlànà tí wọ́n ti àwọn onígbàgbọ́ tí wọ́n ń bì, wọ́n ní wọ́n ń ṣẹbọ. Nígbà wọn tún fẹ́ joyè, tí ọmọ rẹ̀ ó joyè, ó tún ní ètùtù, wọ́n gbé pàwàlé lọ́wọ́, wọ́n fún ní idà, wọ́n tún taṣọ, wọ́n tún jẹ́ kárí òkúta ìṣẹ̀ǹbáyé tó ti wà ní 800 Babylon, 800 years, wọ́n tún gbé wá sínú church. Tó bá jẹ́ bí wọ́n ní ọ̀run bọ. Ó sì wá jẹ́ pọ́nmọ tiwa nìkan náà ní wá bàbá. Ó dàbí pé wọ́n ti brainwash àwọn èèyàn wa, wọ́n ti kó nǹkan burúkú sí wọn lọ́pọlọ, tó fi jẹ́ pé kí ní ṣe tí India wọ́n ń ṣe nǹkan tiwọn, Chinese wọ́n ń ṣe nǹkan tiwọn. Inú ayé ọ̀làjú yìí náà la jọ wà, ayé ọ̀làjú yìí náà la jọ wà tí Chinese kò sí restaurant tẹ́ẹ̀dé báyìí tẹ́ẹ̀ ní rí ọ̀tà tí àwọn Chinese tó bá ṣe restaurant. Gbogbo ìlú èbó tí mo máa ń lọ, tí ẹ bá ti lọ Chinese restaurant, ẹ máa rí ọ̀tà ń bẹ̀, tí wọ́n á sì kó nǹkan ìpèsè. Táwa bá ti ṣe arúbọ nù, bàbá wa rúbọ, kí ni ó burú? Kò sí tó burúkú èèyàn rúbọ. Bí wọn ìbá wa rúbọ ńlẹ̀ Lárúbáwá, ebi Lárúbáwá ni gbogbo èèyàn tó ń ṣe Muslim ńlẹ̀ Yorùbá yìí, ẹ̀ lè koríkì wọn kan Lárúbáwá, ẹ̀ lè koríkì wọn kan Saudi Arabia. Yorùbá Yorùbá wọn máa jẹ́.